Téèyàn bá ń perú ragare irú àbáyé tó wọ́n ní àwa lọ̀tá ìlú, wọ́n á bèèrè àwọn kan pé àwọn ọ̀rẹ́ ìlú wá dà. Tí àwọn tó bá wò tó ní pé àfẹ́rẹ́ ìlú ọ̀tá ìlú wa, èmi á bèèrè àwọn kan pé ọ̀rá náà o, tẹ́ẹ̀mí bá jọ́ta ìlú ragare jọ́ta ìlú bàbá mi ẹ jọ́ta ìlú, ẹ kó àwọn ọ̀rẹ́ ìlú jáde kárí wọn. Ó pé Ògbómọ̀ṣọ́ ò ní ọ̀rẹ́ kankan nínú ìlú ìlú. Bọ̀ lábẹ́ gbogbo ẹ̀ náà, orí kan bẹ́ oníkílẹ̀ ẹ̀ṣẹ̀ míì ta ni mo ṣẹ̀ o. Ẹ̀ṣẹ̀ kẹta àṣẹ̀ láyé yìí ni pé adúró bí òdodo. Gbọ́ pé Yorùbá náà ni o, Ọlọ́run mo bẹ̀ ọ́ o, mo fi àbàdà yìí bí ọ o, mo fi dáadáa kéékèèké tí o tó kankan níwájú ẹ̀rọ fi bẹ̀ ọ́, Ọlọ́run mọ́ mi kò ní òdodo. Ọbẹ̀ tà kẹ́mi èèyàn bọ́ síbi òdodo ju kọ́ padà síbi rọ́ lọ. Ṣùgbọ́n Ọlọ́run wọlá bóun ṣe tó tẹ́lẹ̀ kankan mọ́nú wa kódà bàbá ìmọ̀ bọ́lọ̀ kò mọ̀ bọ́lọ̀ ṣe tó. Òun náà la fi bẹ̀rẹ̀ wa pé bí aburú kan bá tiẹ̀ wà tọ́wọ́ àná ọ̀rọ̀ wa tẹ́lẹ̀, Ọlọ́run wọn lóòótọ́ tá a dúró tì yìí, aburú náà mọ́sábà wà rí kú. Tó kí tipa ní dáadáwó àbájáde sọ pé àdáwò kan sáwọn kankan ọ̀hún, ṣùgbọ́n tá a bá dáadáwò Ọlọ́run yẹ wá kó ń bẹ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run káàdì bá àárẹ̀ àjẹ́ àti gbèdé àlìkámà, ẹ mọ̀jà kó ń bí òdodo. Nítorí tí yóò sásìkò ni bàbá wọn ni mo ajálẹ́sì lọ́wọ́, àmì ìrùkà ajálẹ́sì mi ni, àti ajálẹ́sì mi ni. Mo fẹ́ sọ̀rọ̀ ní ìsbọ̀n àwọn ní ọ̀tà àwọn náà kọ́ sọ̀rọ̀ kí n tó sọ̀rọ̀, ṣùgbọ́n ààrẹ àṣírí lónìí. Wọ́n kẹ̀bẹ́ alókọ náà, mo fi ilé wa ṣẹ̀sáàbù fún yín, mo fara mi fún yín pé tí wọ́n bá báyẹn jẹ́ Ọlọ́run máa sọ oore fún yẹn ni. Ní kẹ̀bẹ́ ọ̀sẹ̀ kan sẹ́yìn, òrẹ́fẹ́ nìkan láwọn àwọn tó yẹ kí ìlú ọ̀dà wọ́n sábà kí ìlú ọmọ bàjẹ́, ó wá bá mi. Mo á bẹ̀rẹ̀ sí fi dọ́kúmẹ̀ntì kan wọ̀n wọ́n. Sẹ́gbẹ́ àbá ìbámu kọ́lá tó jókòó ilé sìn, ẹnìkan ti tẹ́sí mi. Wọ́n ló túbà tó bàbá ìmáàmù sí lánàá, wọ́n lé mi mọ́ kọ́ fún wọn. Ọwọ́ àbá ilé sìn, ọ̀sẹ̀ kátà lè sìn ni. Ṣé ṣùgbọ́n yóò rí bẹ́ẹ̀, wàhálà yóò rí bẹ́ẹ̀, nítorí pé bí wọ́n ṣe ń wí yẹn, wàhálà inú tèmi dùn ni. Kódà bí àwọn bàbá mi lérà gan àti ẹ̀ sọ̀rọ̀ tọ́jọ́ bẹ́ẹ̀ abẹ́gẹ́, torí pé òótọ́ ni bàbá ìmáàmù sọ. Ṣùgbọ́n àwa ń bẹ lọ́n, Ọlọ́run ní dà wá láàmú. Wọ́n dààmú tá a bá rí ó lọ ẹ̀pá àtọ́lọ Ọlọ́run, orí ló padà já sí fún wa. Gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ kú àdó tí òdodo. Wíwá bàbá ìmáàmù ni wọ́n fẹ́, bàbá wọn sọ̀wọ́ kọ́ sẹ́kẹ́lẹ́ kẹ̀kẹ́ àdó tí bàbá ìmáàmù àdó di òdodo tí wọ́n gbé lọ́wọ́ ni o. Ṣé kàlí máa sọ pé fún pé yóò bá ti lè gbé òdodo kalẹ̀ yóò làwọn kò lẹ́yìn wọn. Bámu níta fi gbé òdodo kalẹ̀, Ọlọ́run jẹ́ rí o. Tẹ́ gbọ́dọ̀ Ọlọ́run jẹ́ kẹ́ rí o. Ẹ̀yin náà wò ó, ọkùnrin lójókòó tó sọ̀rọ̀ kan, ó ní ṣé àwọn onímọ̀ yìí ṣé Ògbómọ̀ṣọ́ náà wà tẹ́lẹ̀ ni? Bóyá ọkùnrin ò tiẹ̀ rí àmì rù rí, bóyá kò rí gbogbo bọ̀rẹ́ wẹ́, bóyá táwọn eléyìí náà Ògbómọ̀ṣọ́ wà tẹ́lẹ̀ ni. Ẹgbẹ́ pé bàbá wọn náà tó pé àwọn náà òjò onídàárí èèyàn ni wọ́n fi ń wú àwọn èèyàn jáde. Wọ́n lè ṣe wá sí ẹ throughout the 30 days, 29 or 28 days now. Ta ni ó mú wọn? Wọ́n fi àyè lẹ̀ kálíbà rí orí tọ́lọ̀ sí fún Alógbọ̀nsọ̀. Orí yẹn pọ̀ o. Orí tọ́lọ̀ tó wà lọ́wọ́ wa lóò ní gbà yóò wá ṣe àlékún orí fún wa.